Ẹ dédé àsìkò yìí nílé lóko lájò àti ní òdodo kọta tí ẹ ti ń wò wá. Ẹ tún kàbọ̀ sí akọ́tún ètò yìí, ètò wa Ó ń Gbóná Fẹlifẹli, níbi tí a ti máa ń jíròrò lórí àwọn kókó ọ̀rọ̀ pàtàkì èyí tí ó ń wáyé káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwapọ̀ ọmọ Ògúnníyì. Èmi ni mo tún kí káàbọ̀ sórí àkọ́tún ètò yìí, níbi tí a ó tún ti máa ṣe àgbéyẹ̀wò kókó ọ̀rọ̀ pàtàkì mìíràn ètò ń wáyé káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ tí a máa jíròrò lé lórí lónìí ni ó dá lórí ìdáríjì Ààrẹ Bọ́lá Tinubu, ní èyí tí Ààrẹ Bọ́lá Tinubu ti bójú àánú wo àwọn ènìyàn kan léè tí wọ́n wà ní àhámọ́ nínú ọgbà ẹ̀wọ̀n, ètò tí mú kí ọ̀pọ̀lọpọ̀ awuyewuye kó ṣúyọ jákèjádò ilẹ̀ yìí. Èmi àti àlejò wa tájọ máa fọ̀rọ̀ jomitoro lónìí ti wà níkàlẹ̀. Nígbà tí a bá padà dé, a máa tẹ̀síwájú tá sì máa yànnàná ọ̀rọ̀ yìí. Ẹ má yí kò níbẹ̀, à ń lọ, à ń bọ̀, àti dé. Ẹ káàbọ̀ padà. Ètò yìí, ètò wa Ó ń Gbóná Fẹlifẹli náà ni ó dé sí ojú ìwòran yín láti ìkànnì Kaftan Television Yorùbá. Níbí náà ni a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún, kókó ọ̀rọ̀ tòní dá lórí ìdáríjì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́ni tí wọ́n bójú àánú wo àwọn ènìyàn 195 ní ètí a ti rí àwọn ènìyàn kan tí ààrẹ tí wọ́n fún ní ìdáríjì pátápátá, nígbà tí àwọn kan sì rí àdínkù nínú iye ìjìyà wọn tàbí iye ọdún tí wọn yóò lò nínú ọgbà ẹ̀wọ̀n. Bákan náà ni ààrẹ mú àdínkù bá ìdájọ́ fún àwọn ènìyàn tó ń rí ní ìdájọ́ ikú, àmọ́ tí ààrẹ mú àdínkù bá ìjìyà wọn, tí ó sì jẹ́ pé wọn kò ní kojú ìjìyà ikú mọ́. Lára àwọn ènìyàn wọ̀nyí náà ni a ti rí arábìnrin Maryam Sanda, lẹ́ni tí ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń bẹnu àtẹ́ lu ìbojú àánú léyìí tí ààrẹ tó ń bojú àánú wo arábìnrin wọ̀nyí. Bákan náà ni a tún ti rí ọ̀kan lára àwọn ìkàn lẹ́ni tí ó jà fún fitafita fún òmìnira orílẹ̀-èdè wa Nàìjíríà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Herbert Macaulay, àti àwọn èèyàn mìíràn, ní èyí tí a ti rí àwọn èèyàn mẹ́sàn-án láti ẹ̀yà Ògoni èyí tí ààrẹ tó fún ìdáríjì pátápátá. Bákan náà ni a tún ti rí ọ̀kan nínú àwọn ilé aṣojúṣòfin torílẹ̀-èdè tẹ́lẹ̀ rí, ìyẹn Farouk Lawan, ẹni tí ó ń kojú ìjìyà lórí ẹ̀sùn jìbìtì èyí tí àjọ tí ó ń gbógun ti ìwà jẹkújẹ àti ìwà àjẹbánu orílẹ̀-èdè Nàìjíríà tó fi kan aṣojúṣòfin tẹ́lẹ̀ rí ọ̀hún. Ọ̀rẹ́ náà ni a ó máa jíròrò lé lórí pẹ̀lú àlejò wa lẹ́yìn tí ẹ mọ̀ bí ẹni mowó ọdún ni wọ́n náà ni wọn kì í ṣe àìmọ̀ fún olóko lórí ètò yìí. Ẹ káàbọ̀ sórí ètò, Comrade Lamina Kamildeen Ọmọtóyọ̀sí.
Yeah, mo kí gbogbo èèyàn tó ní àǹfààní láti máa wò mí ní dédé àsìkò yìí. Mo kí yín ní dédé àkókò tẹ́ bá wà níbikíbi tẹ́ bá wà o. A kú ọjọ́ mẹ́ta.
Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ kúlé.
Lórí ọ̀rọ̀ ìbuwọ́lù ìdáríjì ààrẹ yìí, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti gbalẹ̀, ó ti tàn káàkiri orílẹ̀-èdè ní àsìkò tí a wà yìí. Kí lè rí lórí ìkéde ìbuwọ́lù tí ààrẹ kéde fún Herbert Macaulay, Farouk Lawan àtàwọn ènìyàn? Gẹ́gẹ́ bá ṣe sọ, àwọn ènìyàn tí wọ́n tó 195 náà ni wọ́n kéde ìbuojú àánú wò fáwọn èèyàn yìí, tí a sì mọ̀ pé kì í ṣe pé gbogbo wọn ni ààrẹ pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́ pé wọn ò ṣẹ̀ṣẹ̀ náà rí. Lára àwọn ènìyàn ará àwọn tí ó jẹ́ pé wọ́n má dínkù bá ìjìyà wọn, iye ọdún tí wọ́n lò lọ́gbà ẹ̀wọ̀n. Kí ni èrò yín lórí ìgbésẹ̀ ààrẹ yìí?
Well, àkọ́kọ́ ni pé mo fẹ́ kí gbogbo èèyàn tó bá láǹfààní láti máa wò mí àti láti máa gbọ́ mi dé àsìkò yìí kán mọ̀ wípé èmi mo jẹ́ kan ní ara àwọn tí ó bẹnu àtẹ́ lu lára àwọn tí wọ́n ṣe ìtúsílẹ̀ fún tán fún ní ìtúsílẹ̀, ìyẹn tí a mọ̀ sí clemency, the clemency and tá a tún lè pè ní pardon. So mo jẹ́ kan because before kí ti ààrẹ tó wáyé, irú ẹ̀ náà wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, a bẹ̀rẹ̀ sí ní ṣe ìfàǹfà pé ìwé mi wá lórí ayélujára. Mo sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn tí ẹ fún ní clemency yìí, a sọ pé bóyá bẹ́ẹ̀ ṣe fún yẹn ní clemency ò dáa, bẹ́ẹ̀ fún wọn ní pardon kò dáa. Wọ́n láwọn fún wọn ní pardon láti fi ṣe àyájọ́ òmìnira tó, a sọ pé kò dáa, ṣùgbọ́n ìgbà fún ní clemency kó jẹ́ wípé Kì í ṣe àwọn tí ìwà àbàjẹ́ wọn tí ó le jù bí àwọn tí wọ́n gbẹ̀mí èèyàn bí oríṣiríṣi, because ó ní ẹnìkan in particular ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí a mọ̀ sí Kẹ́hìndé Ganiyu. And ó ní Kẹ́hìndé Ganiyu tí gbogbo èèyàn mọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun wípé ó wà lọ́gbà ẹ̀wọ̀n ní àsìkò yẹn, tí wọ́n pé fídíò rẹ̀ wà, fọ́nrán rẹ̀ wà, bí táwọn ọlọ́pàá ti interview rẹ̀, bí tó ti jẹ́wọ́ èèyàn tó pa àárí gbọ́ngbà ènìyàn lọ sí mọ́ṣúárì, everything la rí. Ẹni tó yẹ pé ọ̀rẹ́ rẹ̀, ẹni tó ti wà pẹ̀lú ẹ̀ jọ wà tipẹ́, ó lọ, ó fún ẹnìyẹn ní nǹkan lò, ẹnìyẹn ṣe wọ́n ràn wọ́n rán àwọn èèyàn bomi sẹ́yìn rí, wọ́n gbẹ́nìyẹn wọnú ilé pé àwọn èèyàn kì í ṣe báyìí. Later náà wọ́n á get pé ó dà pé ó ti gbé oògùn olóró, wọ́n dẹ̀ lẹ́kọ̀ọ́ gbé oògùn olóró, ó sà wọ́n sà gbé wọnú ilé. Àárọ̀ ìjọ kejì kílẹ̀ tó mọ́, àwọn èèyàn lọ wọjú ìgbà tó wọlé báyìí, wọ́n rí pé wọ́n ti dú ọrùn rẹ̀, pé wọ́n ti yọ ọkàn rẹ̀ lọ. Àwọn abẹ́rẹ́ sí ní suspect pé àwọn Kẹ́hìndé Ganiyu yìí ló súnmọ́ jù, ó gbọ́dọ̀ mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí. Wọ́n sà later, nígbà tí àwọn agbófinró tí wọ́n ṣe ìwádìí wọn, wọ́n mú Kẹ́hìndé Ganiyu yìí. Ó jẹ́wọ́ pé lóòótọ́ òun ló ń pa ọmọkùnrin yìí, pé òun dẹ̀ fi ọkàn rẹ̀ tó ń yọ, òun fi ṣe ọṣẹ bìsàbìsà. Ó ní ọṣẹ bìsàbìsà, pé ọṣẹ owó fún àwọn ọmọ yahoo, pé òun fẹ́ mọ bútà fún wọn bíi ₦500,000, ₦1 million. Ọṣẹ yẹn wọ́n gbà náà, wọ́n gbé dé ibẹ̀ yẹn. Sógbà tó wọn náà fún Kẹ́hìndé Ganiyu, àwọn ní Kẹ́hìndé Ganiyu jọ sílẹ̀ fún ní clemency yìí, torí àwọn Kẹ́hìndé Ganiyu, wọ́n ní Kẹ́hìndé Ganiyu báwọn fún ní clemency, pé stealing ló wà ní orí ẹ̀, pé kì í ṣe Ganiyu. Ok, a ní tó bá wí kò ṣe Kẹ́hìndé Ganiyu ní tá à ń sọ yẹn tí gbogbo èèyàn mọ̀ pé ọ̀daràn tó pa èèyàn, tó fọkàn rẹ̀ sí ọṣẹ bìsàbìsà, gẹ́gẹ́ bó ṣe jẹ́wọ́ fúnra rẹ̀, pé ẹ jẹ́ ká rí picture Kẹ́hìndé Ganiyu tẹ̀ fún ní clemency, ká lè bá a celebrate pé ah, ẹ̀sìn dáadáa bí wọ́n parí olè mọ́ àwọn ẹ̀rìn dòní. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun fún wa ní picture àbí fídíò sẹ́dọ̀rọ̀. Before that time, wọ́n ṣe clemency kan náà before, tí ọmọkùnrin kan tí wọ́n ní jí adìẹ gbé, pé nígbà tó jí adìẹ gbé, wọ́n bá adájọ́ bá dá ẹjọ́ kú fún. Èmi yìí bí ẹnìkan, nígbà tí mo rí fídíò tí ọmọbìnrin kan kọ́lọ̀ bá ní mọ̀ ṣàlékún orí fún ọmọbìnrin Abíọ́lá Salami tó ṣe fídíò kan online, òun làwọn ìyá ọmọ yẹn lọ kí bá. Nígbà tí mo rí, èmi ní wọ́n fún mi tó kọ open letter ní social media, mo dẹ̀ tó kọ lẹ́tà lọ sí Ministry of Justice ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ká bá fún ọ̀bẹ̀bẹ̀ yẹn ní clemency, torí tá a gbọ́ ni pé adìẹ méjì tó fi ràn lẹ́wọ̀n lọ́tọ̀. Ti gbà tí mo létà nígbà tán fi owó ẹlẹ̀ tán lórí ọ̀gbà tá a kọ fúnlẹ̀ ìbíjọ́ kẹta àbíjọ́ kejì, òun ni ìjọba dá bọ̀bọ̀ yẹn sílẹ̀. Kì í sòun nìkan, àtẹnìkejì ẹ̀fẹ́jọ́ mú papọ̀. Mo ń bọ̀ wá síbi tí ààrẹ o. So pé kẹ́ àwọn èèyàn lè bá a mọ̀ pé kì í wá pé a kàn wá dá sọ̀rọ̀ lásán, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀ Nàìjíríà rere òun ni. So nígbà tí wọ́n á fi àwọn méjèèjì sílẹ̀, adájọ́ tó dá ẹjọ́ nígbà yẹn, adájọ́ yẹn, ọ̀gá mi kan ń ṣe ìkójáde ìwé wọn ní ìlú Òṣogbo. Ìkan lára àwọn ọba kọ́lọ́n bá mi lọ́ra ẹ̀mí ọba náà, kọ́lọ́n jẹ́ kí adé pẹ́ lórí dáadáa. Wọ́n wá fà mí lọ́wọ́ pé ah, lámìnà máa bọ̀. Wọ́n wá mi lọ síwájú adájọ́ yẹn. Adájọ́ yẹn náà wá sí ibi ìpéjọ tó ti ń kó jáde yẹn pé ah, adájọ́ Justice lágbájá, ọmọ tí à ń discuss lánàá yìí tí à ń sọ̀rọ̀ pa ẹ̀, tó kọ kíní open letter tí ẹ̀rí táwọn èèyàn forward sí yẹn, tó láwọn èèyàn pọ̀ tó forward sí adájọ́ yẹn. Adájọ́ wa gbà ọmọ ìwé dá wọn ṣàdúrà fún mi pé ṣùgbọ́n àwọn fẹ́ ká máa ṣèwádìí dáadáa ká tó react, pé àwọn like nǹkan tá à ń ṣe, pé wọ́n ní ọmọ yìí nígbà yẹn, pé wọ́n kọ́kọ́ sọ pé kò pé ọmọ ọdún 18. Wọ́n ní at that time òun ló sign, àwọn òbí ẹ̀ wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀. 21 years ló wà lórí ìwé tán gbé níwájú àwọn nígbà náà náà, pé tán wá ń yí nísìnyí pé torí pé sáà ń fẹ́ àánú látọ̀, gẹ́gẹ́ bí nǹkan tí adájọ́ yẹn sọ fún mi lọ́jọ́ yẹn. Adájọ́ yẹn sì wà láyé. Wípé ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n ní ọmọ yìí ò jalè, pé nǹkan tí wọ́n gbé wájú àwọn òkè sọ ọlọ́pàá, àwọn kọ́ làwọn lọ mú. Nǹkan tí wọ́n gbé wájú àwọn ni wípé àwọn ọmọ yìí lọ rob, wọn lọ jí adìyẹ. Nígbà tán lọ jí adìyẹ, pé wọ́n ní wọ́n pààyàn ń bẹ̀, wọ́n dẹ̀ ní wọ́n ká àwọn nǹkan mọ́ wọn lọ́wọ́ ìtọ́lọ́pàá gbé wájú àwọn. Wọ́n dẹ̀ ní pé nínú òfin Nàìjíríà, ó ní wípé ẹni tó bá lọ di ogun jalè, sẹ́mọ̀ kéèyàn jalè, stealing, ó yàtọ̀ sí pé mọ ẹ kéèyàn lọ kéèyàn rob, pé anybody tó bá lọ di ogun jalè, normally ní ìdájọ́ òdodo, ẹjọ́ kú ni nìkan tí òfin là kalẹ̀. So inú fa ẹjọ́ tí àwọn dá, pé kódà wọ́n sọ pé wọ́n pa èèyàn, pé wọ́n escape later, ìgbà tó wá lọ jí nǹkan nìkan náà wá padà rí wọn mú, according to nǹkan tí ó wà níwájú àwọn, pé àwọn ò dájọ́ kú fún torí pé wọ́n gbé adìẹ, pé wọ́n lọ jí ogun jalè bọ́ poultry níbi tí wọ́n ti lọ digun jalè yẹn. Adájọ́ yẹn sọ bẹ́ẹ̀ fún mi. Kọ́ sáà dáríjì wá sẹ́yìn pé gbàtẹ́dẹ̀ wá fi bọ̀bọ́ yẹn sílẹ̀ lẹ̀ sẹ́gbẹ̀rún òkèrè gbogbo là ń jubilate, àwọn èèyàn celebrate governor, àdúpẹ́ lọ́wọ́ wọn. Mo tó kọ letter of appreciation, open letter online. Mo lẹ́tà tí mo submit, tí a lọ submit níbi iṣẹ́ wa ní ọ́fíìsì wa, tá a lọ submit sí ní sọ̀jọ́, mo ní dání o. Eléyìí tí a kọ online náà wà online.
So a dúpẹ́ pé a rí ọ̀bẹ àwọn èèyàn lọ, wọ́n gbé lọ Ìbàdàn, wọ́n sọ̀rọ̀ lórí rédíò rẹ̀ níta àwọn ìyá gómìnà, ẹ jẹ́ ká rí píkṣọ̀ Ṣẹ́gun ní ẹ̀yìn Kẹ́hìndé Gàníyù tẹ́ ní kì í ṣe ilé tó pààyàn tó fọkàn rẹ̀ ṣe kínní dèmí, wọn fi píkṣọ̀ nìyẹn síta. Àwọn àgbẹ̀ àgbẹ̀ celebrate governor pé ká tiẹ̀ rí pé àwọn èbí stealing ní bí wọ́n parọ́ stealing mọ́ ni, kì í ṣe ẹni tó fi ọkàn yẹn sí ọ̀sẹ̀ bìsàbìsà. Náà ẹ wá wo ti ààrẹ nígbà tí ààrẹ náà wá jáde, ó wá bà mí lọ́kàn jẹ́. Tẹ bá wo àwọn tí wọ́n ṣe, ó pọ̀ gan, but àwọn kan wà bẹ̀ tó yẹ pé ó bà ní lọ́kàn jẹ́ púpọ̀. Èmi yìí náà, mo tún bọ́ sí social media, mo kọ lẹ́tà sí ààrẹ, open letter, because ẹ bá kọ lẹ́tà tó fẹ́ lọ submit, ó lè mọ́ dọ́dọ̀ ààrẹ gan ní oṣù 3, oṣù 4. So after that, wọ́n mọ́ tètè rí ní online. Àwọn kan ó screenshot ẹ̀, àwọn kan ó copy ẹ̀, wọ́n send ẹ̀ sí wọn. Nǹkan tí ò yá àwọn ẹ̀ pẹ̀lú open letter táwọn ń ṣe nìyẹn. So a tó wá ṣe kí ni, mo tó kọ another letter sí ẹni tí ó jẹ́ special adviser to the president on information and strategy, ìyẹn Mr. Bayo Adenu Oyenuga. Mo tó kọ lẹ́tà sí wọn online. So nígbà tí a rí ti woman Sanda yẹn, ọkàn mi bàjẹ́ pé ah, èèyàn tí ó gbọ́ ọkọ ẹ̀ pa, ó sọ wá dé pé òun lẹ́rù débi pé ẹ fún ní kínní bọ́sẹ̀ mọ̀. Lóòótọ́ àwọn kan lè ní gbèdé wájú governor, àwọn kan lè ní gbèdé wájú president, and a dẹ̀ lè fault clemency torí wípé agbára kan ní òfin gbé wọ governors àti presidency àti president. Agbára kan ní òfin gbé wọ̀ wọ́n wípé wọ́n ní agbára láti ṣe ìtúsílẹ̀ sáwọn tó bá rí wípé bóyá wọ́n ń jẹ́yà lọ́nà àmọ̀dí àbí nǹkan kan, àbí pé àwọn tó ń wò pé wọ́n fẹ́ bójú àánú wò. But ìtàwọn ọ̀rọ̀ ìjọba ni pé ẹni tí wọ́n bá bójú àánú wò kán mọ̀ ṣe investigation dáadáa. So tí Mariam Sanda yẹn la bẹ̀rẹ̀ sí ní fà lọ, kò pẹ́ rẹ̀ ráyé tí àwọn family kan jáde, àwọn family ọkọ tí wọ́n ṣe, mo sì ní kíní ẹ̀ lórí mo ní document yẹn tí wọ́n sọ wípé inú àwọn bàjẹ́ pẹ̀lú bí ààrẹ ṣe fún Mariam Sanda ní clemency wọn, nínú àwọn bàjẹ́. But ọjọ́ kejì látún ní tí bàbá ọkọ tí wọ́n pa ló tún jáde, ló ṣe ó tẹ̀ sí press conference wípé irọ́ o, inú àwọn dùn pé òun àwọn fọwọ́ sí, àwọn dáríjì sẹ́yìn ìyẹn báyẹn. But there is another one lórí kìnìún yẹn náà tẹ́lẹ̀, àwọn yẹn apààyàn ni, kidnapper ni wọ́n mú, ó jí yẹn, ó gbìyànjú, ó ti pa àwọn ọlọ́pàá rí, ó ti pa àwọn, wọ́n tún yẹn náà sílẹ̀ lẹ̀. So gbogbo àwọn eléyìí tí ò dájú, àwọn tó yẹ pé ìwà àbàjẹ́ wọn ó gbòòrò yìí, ẹ bá àti Mariam Sanda, kò sí nǹkan tí anybody fẹ́ ṣe mọ́. Àwọn family ti ní bàbá ọkọ tó pa, bàbá ọkọ ẹ̀ tó pa ti lóun dáríjì. Àwa tá à ń ké gbàjarè sí àti sinmi ẹnu wa sẹ́mọ̀. Wọ́n ní olókùú lòun òṣòkú, wọ́n ní olórí bú ní ìmọ̀bi tí mọ̀lú tí wọ́n ti lẹ́sì kọ́lẹ̀ mọ́sá olórí bú. Níta kan sọ fún ìjọba ni wípé tó bá fẹ́ ṣe clemency, tó bá fẹ́ extend clemency sí àwọn èèyàn tó bá dìgbà míì, kí wọ́n jẹ́ kí committee tí ó nítumọ̀ kó máa ṣe investigation, kán mọ̀ máa gbọ́ tàwọn tó wà ní àwọn warders yẹn o, because kò síbi tí ìṣe ò sí. Mi ò ní sọ jù báyẹn lọ.
Lórí ọ̀rọ̀ ìdáríjì àti amẹ́nubà yìí, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ààrẹ wọ́n ṣe fi léde, wọ́n ní kì í ṣe ààrẹ ni ó dá ìpinnu náà ṣe pa ẹni báyìí ni a fẹ́ fún ní a fẹ́ bójú àánú wò ẹni ilé. Wọ́n ní ìgbìmọ̀ kan wà. Lára àwọn ìgbìmọ̀ ọ̀hún, ará àwọn gómìnà, ará àwọn lọ́gàálọ́gàá nínú ìṣàkóso. Bẹ́ẹ̀ kì í ṣe pé ààrẹ ló dá ṣe ìpinnu ọ̀hún láti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Lọ́dọ̀ tí wọ́n wo ọ̀rọ̀ yìí lọ́nà mìíràn, kì í ṣe ní orílẹ̀-èdè wa nìkan ni ìbuwọ́lù ìbójú àánú àti ìbuwọ́lù ìdáríjìn láti ọwọ́ ààrẹ ti máa ń wáyé. Láìpẹ́ yìí, a rí tí ó wáyé láti ọwọ́ ilẹ̀ Amẹ́ríkà. Kódà ààrẹ àná lórílẹ̀-èdè ọ̀hún, Joe Biden, ìbuwọ́lù ọ̀hún fún ọmọ tiẹ̀ gan ni tó sì jẹ́ pé ó fa wuyewuye. Àmọ́ kí lẹ lérò pé mú kí àwọn aráàlú lórílẹ̀-èdè Nàìjíríà kó máa gbára ta báyìí? Bákan náà, kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí irú nǹkan báyìí sì wáyé lórílẹ̀-èdè yìí. Ààrẹ àná Muhammadu Buhari, olóògbé Muhammadu Buhari, àwọn náà buwọ́lù àwọn ìdáríjì fáwọn ènìyàn kan nígbà náà.
Sẹ́ni tó àkọ́kọ́, nǹkan tó lè fa wuyewuye póríṣi, àwọn kan mọ̀ ṣe torí òṣèlú pé àwẹ̀ àti ibi tá ti gbà mọ́ báyìí, àfi ká bring it down níbí báyìí, àfi ká yẹ káwọn ayé mọ̀ pé kódà àwọn míì tún mọ sponsor àwọn ẹ̀kọ́ yá, ẹ mọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, ó yẹ mọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Sọ mi bẹ́ẹ̀ mi ṣe wà, nǹkan tẹ́mi sọ nípa ti ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí mo sọ, ẹnìkan ò rán mi níṣẹ́, ẹnìkan ò bẹ̀ mí lọ́wọ́ ẹ̀, gẹ́gẹ́ mi kan táwa gbé dání òun láti, because ẹni tó kàn lé ní la mọ̀, àmì ẹni tó kàn lọ́la. Family mi kọ́ ni àwọn táwọn people yìí pa. Sọ mi, Àdẹ̀mọ́ family àwọn tí jàǹdùkú tó parọ́ la kọ́lọ́ mọ̀jẹ̀ family wa kó ṣe ká forí gba burú. So ẹlẹ́ẹ̀kejì ni pé nípa ti ààrẹ náà, àwọn tá ààrẹ dá sílẹ̀ lẹ̀, family mi kọ́ náà pa, mi ò mọ family wọn rí àjọbọ, torí pé àjọ ní ojúṣe láti ṣe nípa ìdàgbàsókè orílẹ̀-èdè wa òní tó pàjọ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ mọ̀ dá sí. Ṣé wá nípa wípé kì í ṣe ààrẹ nìkan ló dá ìgbésẹ̀ yẹn ṣe tán sọ yìí? One, that is fine. Agbára wà tí òfin tí constitution Nàìjíríà gbé wọ ààrẹ àti àwọn gómìnà láti tú àwọn yẹn sílẹ̀. Agbára wà lóòótọ́, tẹ́nìkan ò lè dispute, but tí wọ́n bá ní kí kán try láti máa add àwọn civil society organizations, kán máa add wọn kún committee yẹn, kankan wọ́n mọ̀ sí ìdá kọ́kọ́, because there are several civil society organizations tó yẹ pé irú èmi sìn, mo mọ àwọn tó yẹ pé nígbà tí àwọn kan tí wọ́n sì kọlù sí wọn tó ń ṣe ikú pa wọ́n tó ṣe nísìn, àwa la file case against irú àwọn kan yẹn, kán wá lọ dárú àwọn yẹn sílẹ̀, ká ní pọ́n mú wọn sẹ́yìn pé ti mú wa lọ́wọ́ báyẹn, wọ́n ti wo pé kò sí kan. So ká jẹ́ kí àwọn civil society organization kan máa gbé ààrẹ lè tẹ̀wé ṣe yìí kò ní bójú mu, yóò tún àdìkún ìwà àbàjẹ́ tí ó wà nílùú ni. A condemn ìjọba kankan, bóyá ìjọba ìpínlẹ̀ ni àbí ìjọba orílẹ̀-èdè, ìjọba àpapọ̀, a condemn wọn fún clement pé wọ́n lágbára láti ṣe bọ̀, kán máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ dáadáa. Nítorí àwọn èèyàn pé àwọn tí wọ́n kú yìí, àwọn tí wọ́n pààyàn, àwọn tí wọ́n pààyàn, táwọn tó kú sí tí wọ́n ti gbé nìyẹn, àbí táwọn tí wọ́n fara kásá gbogbo aburú táwọn àwọn èsè tó ti lọ náà nìyẹn. Sẹ́mu àwọn èèyàn wà ní prison. Èmi mo wà mọ fíìsì prison dáadáa. Tá a bá dé prison, mo ti rí yẹn ọjọ́ kan tá a dé prison tí ẹnìkan sọ fún mi wípé nǹkan tó gbé òun dé prison ni wípé òun máa ń ṣe oògùn fún yàn, ó lóun máa ń ṣe oògùn ìbọn. Ọmọ Ìgbòho ni àwọ̀ wọ́n sì sọ fún mi sẹ́sì kò ti gbà tó sílẹ̀ ni. Ẹnìkan ni wọ́n parọ́ mọ́gbà yẹn náà, parọ́ armed robbery mọ́ tọ́lọ́ ń lò wá fún láti gbà sílẹ̀. Àwọn yẹn wá bẹ́ àwọn pé kọjọ tó a bá tó wá kùn fẹ́ bá wa sọ̀rọ̀, ó lè mọ sògùn mọ́ fún yẹn. Àwọn tó mọ sògùn mọ́ fún, ọ̀rọ̀ tó mọ sògùn mọ́ fún, kò mọ̀ pé olè ni wọ́n, kò mọ̀ pé wọ́n mọ̀ ń pààyàn lọ́tọ̀. Tìgbà tí àwọn SARS wá mú nígbà yẹn, 2009 ló ti wà ní prison, 2018 ló sọ. Ó lóun ò bá wọn jalè rí, pé wọ́n sọ pé bankers làwọn ni wọ́n sọ fún pé àwọn iṣẹ́ pé manager báǹkì làwọn. Bọ́n ṣe introduce ara ẹ̀ ní láwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò dẹ̀ mọ̀ pé sáà bú yẹn náà ń ṣe. Àwọn ẹ̀dẹ̀ jẹ́wọ́ fọlọ́pàá, ó wà nínú statement náà kọ pé àwọ̀ yìí o bọ̀tọ́lá pé bóyá àwọn ọlọ́pàá yìnbọn sí ìkànnì wọn, bóyá wọ́n lè bọn ò bá dáadáa àbí bọn ò wọlé àbí kan, èmi ò mọ̀. Ta ló ti ń sògùn fún ọ? Bóyá tó wá ká oògùn mọ́ ní ara tó dì mọ́, ta ló ti ń sògùn mọ́ fún ọ? Ẹni báyìí ní sògùn mọ́ fáwọn ní Ìgbòho. Bọ́n ṣe gbé wọn lọ́dọ̀ Ìgbòho ni wọ́n gbé láti Ìgbòho, wọ́n gbé lọ sí Ìbàdàn. From there ó dé Àkúrẹ́, látàkúrẹ́ ní kóòtù ó dé Olókùúta prison nílùú Àkúrẹ́. Sọ mi irú àwọn báyìí tó jẹ́ pé bí ayé àmọ̀dí náà ń jẹ sẹ́mọ̀, wọ́n pọ̀ báyẹn. Ẹlòmíín wà ní prison tó jẹ́ pé nǹkan tí ò jẹ́ kó rí bail ara rẹ̀ gbà ní wípé bóyá bíi just ₦30,000. Tẹ́ bá dé prison, ẹlòmíì ₦50,000 wà ní prison láti bíi 3 years. Tẹ́ bá dé prison, ẹlòmíì tó rí ₦25,000, ẹlòmíì tó rí ₦70,000 ló fi wà ní prison láti bíi 4 years tí ò ní yẹn tó bá sanwó yẹn. Irú àwọn yìí, ìjọba lè mọ ẹ̀kọ́ mọ ṣèwádìí dáadáa. Tó bá fi àwọn ẹlẹ́ kódà tó tó 10,000, irú àwọn yẹn lọ́tún sílẹ̀ lẹ̀, àwọn ìmọ̀ sàdákàtà sí wọn ni ẹ̀yà sáwọn tó yẹ pé ìwà àbàjẹ́ wọn pọ̀.
Ẹ ṣe, àdúpẹ́. Ká bá tún ní ká wọ̀ rí, á rí i pé lára àwọn tí ọ̀rọ̀ yìí tó kàn, á rí olóògbé Herbert Macaulay, àwọn ènìyàn ẹ̀yà Ògoni mẹ́sàn-án àtàwọn bẹ́ẹ̀ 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 tó jẹ́ pọ́n ti jáde láyé. Lára àwọn èèyàn tí ó jẹ́ pé ìṣàkóso ológun ló fẹ̀sùn kàn, àmọ́ tí ìjọ ìṣàkóso orílẹ̀-èdè lásìkò sọ ti kéde ìdáríjì pátápátá fáwọn ènìyàn yìí. Kí ni ìròyìn lórí ìgbésẹ̀ ọ̀hún?
Tí àwọn Herbert Macaulay yẹn, kódà bí èèyàn bá jẹ́ akúrí tó bá wà tí lílé tí tó lè gbọ́, èyí mọ̀ wípé nǹkan tó tọ́ tó yẹ kí àwọn ìjọba ti ṣe sẹ́yìn tipẹ́tipẹ́ ni. Despite pé wọ́n sí láyé bọ̀, kò yẹ kí nǹkan tó lè máa tàbà, tó lè máa ṣe àbà wọn sí àlá wọn, kó tún wẹ̀ kó kí nǹkan yẹn tó máa gbérí mọ́. Ó yẹ kán ti bá wọn jù dáhùn látijọ́ ẹ̀. So a ti sàdákàtà sí ààrẹ lórí yẹn. Lórí àwọn tí ògo nìyẹn, tẹ bá rí àwọn people yìí, kí lẹ́sẹ̀ tán sẹ̀ náà, wọ́n ní kanta, wọ́n ní issue pẹ̀lú ìjọba ológun gbà yẹn ni. And interest wọn ni wípé àwọn làwọn ní àwọn nǹkan táwọn yẹn ń jẹ lórílẹ̀ yìí, ẹ sì wá mọ nǹkan mọ́ àwọn lọ́bọ òun náà ní. So àwọn yẹn, àwọn nǹkan tó dáa, ìgbésẹ̀ tó dáa ni ààrẹ gbé lórí ẹ̀.
Ẹ ṣe, àdúpẹ́. Ẹ ká tó wá padà sórí ọ̀rọ̀ arábìnrin Maryam Sanda tí Àti mẹ́nubọ̀ látàárọ̀. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé awuyewuye tó ṣúyọ nípa ìdáríjì ààrẹ yìí, ó fẹ́ẹ́ dá lé orí ọ̀rọ̀ arábìnrin yìí tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn. Ẹjọ́ ọ̀hún láti ọdún 2017 náà ti ń bá a bọ̀. Ó sì jẹ́ pé ilé ẹjọ́ tí wọ́n kọ́kọ́ gbẹ́jọ́ náà lọ, ó dájọ́ ikú fún arábìnrin ọ̀hún. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n tún gbẹ́jọ́ náà dé, ó tún dájọ́, ó fi ìdí ìdájọ́ alákọ̀ọ́kọ́ ó fi múlẹ̀. Arábìnrin sì wà ní àhámọ́ láti bí ọdún 6. Àmọ́ ní báyìí, ààrẹ kéde ìwojú àánú wò, bó tilẹ̀ jẹ́ pé kò sí àrídájú pé ìdáríjì pátápátá ni ààrẹ fún arábìnrin ọ̀hún, àmọ́ ó wà lára àwọn tí wọ́n kéde rẹ̀, tó sì tí èyí tí túmọ̀ sí pé kò ní kojú ìdájọ́ ikú mọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀wọ̀n yóò tẹ̀síwájú àtìmọ́, àmọ́ kò sí lára àwọn tí yóò kojú ìdájọ́ ikú. Ẹni kí wàá ní èrò lórí bí àwọn aráàlú ṣe gbarata lórí ọ̀rọ̀ arábìnrin yìí?
Ẹ sẹ́rí, torí pé ó pààyàn ni and ó dẹ̀ fojú, ó fi ojú lẹ́ẹ̀lẹ́mọ̀ àti intentionally ló ṣe láti pa ẹnìyẹn ni làwọn èèyàn fi wò pé ẹni bá ti pààyàn kí wọ́n pa ni. Nǹkan tó ń dùn àwọn èèyàn gẹ́gẹ́ nìyẹn. Nísìnyí báyìí pé wọn ò ní dá ẹjọ́ òkú fún òun ní kí wọ́n pé wọ́n tú sílẹ̀ yanyan, so wọ́n lè padà fún lẹ́wọ̀n some years. Ìyẹn kù sọ́wọ́ tó bá lọ sí Supreme Court bọ̀ pé bóyá láti dá ẹjọ́ òkú fún un, wọ́n ní wọ́n ń sáàtì bóyá torí àwọn ọmọ ẹ̀ àbí nǹkan kan tó ń bá ro báyẹn ni, ṣé yóò ṣekú pa ọkọ ẹ̀? Kò ní ṣekú pa ọkọ ẹ̀ àbí ìtúsà ń dùn àwọn èèyàn ni wípé ẹni tó pààyàn ó yẹ kí wọ́n pa ni, kò yẹ kán ní àwọn tú sílẹ̀ lẹ̀.
Kó tó di pa máa lọ fún abala kejì, ìjẹ́ ìdáríjì ààrẹ yìí, àwọn kan ti sọ, àwọn ìkàn lágbo òṣèlú orílẹ̀-èdè wọn ní à ó lọ́wọ́ òṣèlú nínú ni. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti bẹnu àtẹ́lù wọn ní láwọn àǹfààní kọ̀ọ̀kan tí ìjọba orílẹ̀-èdè lásìkò yìí tí yóò jẹ ní gbúdú ẹ̀ gbúdú ẹ̀. Kí ni ẹ lérò pé ó jẹ́ ìdí gan-an ní pàtó tí ìgbésẹ̀ ibẹ̀ fi wáyé lásìkò táwa
Mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé one, ọ̀rọ̀ òṣèlú jẹ́ kíkí ní ẹ̀kú generate jù látọ̀dọ̀ àwọn kan. Àwọn kan ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ní lọ́kàn. Irú àwa genuinely làwa fi ń sọ̀rọ̀ nípa ẹ̀ bọ̀, àwọn kan ti sọ́ di ọ̀rọ̀ òṣèlú. Tẹ bá dẹ̀ wo ibi tí Mariam Sanda ti wá, tẹ bá ní bóyá torí pé torí òṣèlú ni, irọ́ ni, because ibi tó ti wá, sẹ̀ríà, onísẹ̀ríà ni wọ́n sọ mi yẹn. Ní sẹ̀ríà rẹ̀ sọ ni wípé ẹni tó bá ti pààyàn kọ́ kí wọ́n pa á. Mo mọ̀ pé nìkan kan nínú wọn látòkè ò ní support táwọn family sọ pé àwọn ṣe báyìí, ẹ̀rọ kó gbẹmọ ìdákẹ́ ni pẹ̀tọ̀ ṣèbí àwọn family ẹ̀, bàbá ọkọ sọ pé wọ́n gbẹmọ wọn dákẹ́ ni sọ mi yẹn bọ̀ bóyá pé ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ kí ni addition tí Mariam Sanda fẹ́ ṣe fún ọ̀rọ̀ òṣèlú 2027? Kò sí, kò sí náà. Yóò tó borúkọ ààrẹ jẹ́ sí ni, yóò tó bà orúkọ ààrẹ jẹ́ sí ni. So kẹgbẹ́ ọdún mọ̀ pé ìyẹn ń ṣe torí òṣèlú. Èmi látọkàn tèmi, ìyẹn ń ṣe torí òṣèlú rárá. Ó pọ̀ ìwé ẹgbẹ́ olú bàbá tó jáde yìí náà ni wọn àtàwọn fámìlì ìyàwó wọn náà jọ sọ̀rọ̀ pé dákun, ẹ bá bú, ẹ mọ̀jẹ̀ wọn pa búrà kó tiẹ̀ wà láyé àbíkẹ́tẹ̀ fún lẹ́wọ̀n bí ọdún mélòó kan kìnìún pé àwọn náà lọ ń bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ pé ẹ wo tàwọn ọmọ yìí kìnìún kan gba ó lè sàwọn náà lọ. Ó lè ṣe pé láàrin àwọn fámìlì Mariam àti bàbá ọkọ ẹ̀ Bello ni wọ́n ti jọ sí àwọn kìnìún yẹn. Tẹ́lẹ̀ wá táwọn lè ṣe ni pé káwọn lọ bá lágbájá kó bá wọn bá ààrẹ sọ̀rọ̀, tó bá ti fẹ́ ṣe pardon, kí wọ́n bá wọn pardon pé kí wọ́n má pa á. So ìyẹn wàá kà wá mọ́, àwa ti ṣe tiwa fún Ọlọ́run, but ọ̀rọ̀ Mariam Sanda kì í ṣe torí òṣèlú ní àfojúsùn tèmi.
Ẹ̀yin alẹ́, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́dọ̀ àti àbá padà dé, a máa tẹ̀síwájú lẹ́nu ìjíròrò wa. Ẹ má yí kù níbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa Ó ń gbóná fẹlifẹli, ètò dé sí ojú ìwòran yín Láti ìkànnì Kaftan Television Yorùbá, èmi àti àlejò wa, Comrade Lamina Kamiludeen Ọmọ́tóyọ̀sí, láti jọ ń jíròrò lórí ọ̀rọ̀ ìdáríjì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn ènìyàn tó ń tó 195 níye. Ètò tí mú kí ọ̀pọ̀lọpọ̀ àríyànjiyàn àti awuyewuye kó ṣúyọ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kó tó di pa lọ sí òkè lọ́hùn-ún, ìbéèrè tí mo béèrè ni pé ṣé ọ̀rọ̀ ìdáríjì ààrẹ lásìkò yìí ṣó lọ́wọ́ òṣèlú? Àmọ́ ẹ ti fi yé wa pé kò lọ́wọ́ òṣèlú.
Kò lọ́wọ́ òṣèlú náà. Because bí Mariam lọ́jọ́ ìbò tàbá nítorí òṣèlú ni tán bá dá Mariam lẹ̀, ṣé wọ́n bí da kó jáde lọ́wọ́ kúrò fẹ́ lọ dìbò? Ó lè padà kankan tí ò lérò. So kò sí ìbò kankan, kò sí ìbò kankan. Ìgbò mi ò tiẹ̀ ní èrò tèmi, kì í ṣe torí ọ̀rọ̀ òṣèlú.
Lórí ọ̀rọ̀ òṣèlú tí a mẹ́nubà ẹ̀ báyìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ti ń sọ̀rọ̀ pé adarí ikọ̀ tó ń pè fún ìtúsílẹ̀ ikọ̀ IPOB yẹn, ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ Biafra, IPOB, bẹ́ẹ̀ ni, ìyẹn Nnamdi Kanu, lẹ́yìn tí ó ti wà ní àhámọ́ láti ọdún 2021, wọ́n ti fi àǹfààní ìdáríjì ààrẹ yìí láti pè fún ìtúsílẹ̀ rẹ̀.
IPOB.
Lára àwọn ọ̀kan gbòógì lára àwọn tí wọ́n ń pè fún ìtúsílẹ̀ rẹ̀ láti rí ọ̀kan lára àwọn olùdíje sí ipò ààrẹ nínú ètò ìdìbò tọdún 2023, ìyẹn Ọmọyẹlé Sowore. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó wí pé àwọn tó yẹ fún ìdáríjì gangan kì í ṣe arábìnrin Mariam tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, àmọ́ irú àwọn èèyàn bíi Nnamdi Kanu tí ò ṣẹ̀, àmọ́ tí ìjọba orílẹ̀-èdè yìí tó fi sí àhámọ́, tí ó sì jẹ́ pé ọ̀rọ̀ ìdájọ́ rẹ̀ wọ́n ti sọ di ó ń lọ lọ́wọ́ láti bí ọdún 2021. Kí ni èrò yín lórí ìpè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu lásìkò tá a wà yìí?
Sẹ́rí, èmi bí ẹnìkan ní èròǹgbà tèmi, àwọn tí wọ́n ń pèpè fún pé kí wọ́n tú Nnamdi Kanu sílẹ̀ lẹ̀, wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin àti fundamental right láti ṣe ìfẹ̀hónúhàn. Olúkálùkù ló ní ẹ̀tọ́. Ẹlòmíràn dẹ̀ tó ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti ṣe ìfẹ̀hónúhàn pé kí wọ́n má fi Nnamdi Kanu sílẹ̀. Ṣe gbàgbọ́ yẹn, àwọn tí wọ́n ń kéde, àwọn Sowore and co tí wọ́n ń kéde, tí wọ́n láwọn fẹ́ ṣe ìfẹ̀hónúhàn ní ọjọ́ Monday tó ń bọ̀ yìí pé kí ìjọba àpapọ̀ kí wọ́n tú Nnamdi Kanu sílẹ̀, protest tán fẹ́ ṣe tó bá ti wà peaceful, wọ́n ní ẹ̀tọ́ lábẹ́ òfin àti fundamental rights láti ṣe ìfẹ̀hónúhàn, ìyẹn ìfẹ̀hónúhàn tí kò bá ti mú wàhálà dání. Ẹlòmíì náà láwọn group míì náà tó bá tún ní èròǹgbà láti jáde pé tọ̀, ẹ má fi Nnamdi Kanu sílẹ̀, àwọn náà tó ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti jáde wípé tọ̀, ẹ má fi Nnamdi Kanu sílẹ̀. So tí àwọn kan bá ní táwọn fẹ́ ṣe lélẹ̀, àwọn kan ní táwọn fẹ́ ṣe lélẹ̀, ó wá kù sí ọwọ́ ìjọba àpapọ̀ tí àwọn méjèèjì tó bá jọ ń ké sí, torí pé èmi ti ń rí i pé àwọn kan náà ti ń dìde sí pé àwọn náà máa ṣe ìfẹ̀hónúhàn pé sẹ́ kò sí nǹkan tó jọ ṣe get me? That is one. Ẹlẹ́ẹ̀kejì wá ní wípé olúkálùkù ló ní right sí opinion rẹ̀. So opinion mi ò lè ní sọ níbí lénìí. Ẹni tí ó bá jẹ́ pé ó jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ ọmọ ènìyàn, tí ó yẹ pé ìjọ ọmọ ènìyàn ó bá jẹ́rú ẹni bẹ́ẹ̀ lógún, tí ó bá mọ value fún ìjẹ́ ọmọnìyàn, kò ní support pé kán tú Nnamdi Kanu sílẹ̀ lẹ̀. Mò ń sọ orí títí mo ti ń sọ ẹ̀, mi ò dẹ̀ yọ sọ o. Ẹni tó bá ní ìfẹ́ sí jíjẹ́ ọmọnìyàn, tó jẹ́ pé kò gbèrò pé kí òun pàdánù ọmọ òun lójijì, tó jẹ́ pé kò gbèrò kó ń pàdánù bàbá òun lójijì, tó jẹ́ pé kò gbèrò kó ń pàdánù ìyá òun lójijì, tó jẹ́ pé kò gbèrò kó ń fúnra ẹ̀ kó pàdánù ẹ̀mí ara ẹ̀ lójijì, kò ní bá wọn join pé kán fi Nnamdi Kanu sílẹ̀ lẹ̀.
Kí ni ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ìdílé léyìí, téèyàn bá fẹ́ ṣe pípè sí ojú ọ̀nà wípé ah, freedom òun la fẹ́, ìtúsílẹ̀, bóyá a fẹ́ dádúrà àbí kinní kan ni, kò nílò láti sọ pé ká máa gbẹ̀mí àwọn èèyàn nítorí ẹ̀, kò nílò. In fact, ọmọ tó bá jẹ́ ọmọ ilẹ̀ Ìgbò, tó bá jẹ́ ọmọ ilẹ̀ Ìgbò, tó jẹ́ ọmọ Ìgbò, tó bá ń support bí ká tú Nnamdi Kanu sílẹ̀ lẹ̀, kò nífẹ̀ẹ́ ìlú wọn. Ọ̀nà àkọ́kọ́ lélẹ̀, ní àìpẹ́ yà á rí fọ́nrán kan Lórí social media nílẹ̀ Ìgbò ni mi mọ̀ bóyá yẹn náà rí fọ́nrán yẹn tí wọ́n ń ṣe fídíò ní ìlú kan, ṣé Imo State àbí Anambra, àti between Imo, Abia, Anambra also, àárí fídíò yẹn tí wọ́n ń sa orí àwọn èèyàn lẹ́bàá, orí gbígbẹ, skull nínú igbó tó pọ̀ rẹ́rẹ́rẹ́, eegun ẹsẹ̀ àwọn èèyàn, eegun àyà àwọn èèyàn. Ẹ sọ fún mi, lórí tó pọ̀ lọ́wọ́ yẹn, ṣé orí àwọn Haúsá ló wà ń bẹ̀ àbúrò àwọn ọmọ Yorùbá ló wà ń bẹ̀? That is one. Ẹlẹ́yìn jà fún ìlú yín, ìwọ ò sí Nàìjíríà lọ́dún síbì kan, ó wá ń sọ òkò sínú ilé yẹn, inú ilé tó ti bí ẹ, pé kán mọ́ pa àwọn èèyàn. Tó bá ti give order báyìí, wọ́n dẹ̀ lọ pa àwọn èèyàn, wọ́n dẹ̀ lọ pẹ́ nìyẹn. Woman kan sẹ́yìn rántí pé ọkọ woman kan, this same person, òun ló sọ pé kí wọ́n ṣe báyìí fún ẹni yẹn. Sẹ́pẹ́tẹ́ padà wọ́n padà pa ọkọ woman yẹn. Mi ìrántí máa kan báyìí tán pa ìyá báyìí tán sá ẹran mọ́lẹ̀ báyìí, ìyẹn wà ń bẹ̀. Ẹnìkan wà ní orí social media tó post ilé rẹ̀, wọ́n ń pè ní Joe Igbokwe, ọmọ Ìgbò ni. Ó ní ó ti ẹ̀ ń ṣépè fún anybody tó bá pèpè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu, pé torí pé ọmọ Ìgbò lòun. Ó ní Kanu nìkan lọ mọ́ délé àwọn, pé kí nìkan tó ń fi ṣe wọ́n, wọ́n dẹ̀ dáná sun ilé rẹ̀. So tẹ bá lẹ́yìn pèpè fún ìtúsílẹ̀ ìlú yín, pé ẹ fẹ́ freedom fún ìlú yín, tó yẹ kẹ́ ẹ tó máa pa àwọn èèyàn yín? Ṣé ẹ get mi? Eléyìí tí mo sọ pé mi ò sọ ní, kì í ṣe bóyá mo sọ̀rọ̀ ọmọ Yorùbá àbí mo sọ̀rọ̀ Ìgbò Haúsá, ọ̀rọ̀ Ìgbò gangan ni mò ń sọ. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé economy ìlú wọn, tẹ bá ní pé ẹ fẹ́ dádúró, ẹ fẹ́ ní ìtúsílẹ̀, ṣe bóyá kẹ́ mo wá bí economy yín bí ó ṣe gbòòrò sí ni, bóyá yóò ṣe gbòòrò. Ìwọ wà ó sí Nàìjíríà, òun jẹ gbádùn. Tó bá fẹ́ ṣe fídíò, yóò wọ suit báyìí ní ọkàn rẹ̀ ó balẹ̀. Bí ṣe mu tíì báyìí ní ó mọ̀ mu kọ́fì, ní ó gbomi síwájú, gbogbo ẹ̀ lámọ̀ ń wò ń gbà yẹn. Ó declare pé sit at home, páwọn èèyàn gbọ́dọ̀ jáde nínú ilé mọ́ every Monday, ìyẹn ní ọjọ́ ajé táwọn èèyàn ń ṣe ọrọ̀ ajé wọn. Ṣé ẹ rántí wípé ní Enugu àbí ìlú wo ni, ṣé Enugu ni àbí Imo àbí Anambra, tí àwọn ọlọ́pàá àtàwọn sójà tí wọ́n fi lọ ṣèkọlù sí àwọn ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sáwọn èèyàn káàkiri pé àwọn kan jáde? Ṣé ẹ rántí? Ìmọ̀ bóyá fọ́nrán yẹn náà wà ní social media. Báwo lẹ́yìn sọ pé ẹ ń pèpè fún ìlú yín, ìwọ tó ojú lórí oníkan máa pa àwọn ọmọ ìlú yín, ẹni ìyẹn lọ́wọ́ ní kó wọ́n jáde sí ṣe àwọn mọ̀lẹ́bí tó a rí ìlú bíi mẹ́ta kan ní ṣé Imo State ní àbí Abia ọ̀ṣun, Imo dà pé Imo State, ìlú yẹn ó ti parẹ́ débi wípé koríko ti kún bo àwọn ilé wọn tó ti fìlú wọn sílẹ̀ lẹ̀ láti bí ọdún 3 tẹ́nibọ̀dì dé lùlù yẹn mọ́. Tọ́tọ̀ ti recent bí ìjẹrin, bóyá 4 days ago, 5 days ago, tí àwọn sójà tán wá mobilize lọ àtàwọn ọlọ́pàá, làwọn aráàlú yẹn náà bẹ̀rẹ̀ sí lọ ń sán oko wọn, náà lọ ń sán oko inú ilé wọn, inú rẹ̀ méjì wúgbó. Odidi ìlú là ń sọ yìí o, ìlú tó ti bí bàbá àwọn kan, tó ti bí ìyá àwọn kan, ẹ̀dẹ̀ pabẹ̀rẹ̀ torí pé ẹlẹ́yìn jà fún. Ṣé ẹ wá ń jà fún ìdàgbàsókè ìlú yín nìyẹn? Ṣé ẹ get mi? So tẹ́nibọ̀dì bá wá jáde sí pé ojú ayé lẹ́nu yẹn ń ṣe, ojú ayé ni. Ṣé ẹ pé àjẹgbodò ó máa ń wọ ẹni kúnra ni? Because èmi ò ṣé wọ́n lè pa ìyá ẹnìkan sìn, kẹ́nìyẹn wá jáde kó ló ń fẹ́ support ẹnìkan fi sílẹ̀ lẹ̀. Àwọn mọ̀lẹ́bí táwọn pípọ̀ yìí ti pa, kí lẹ fẹ́ kán máa rò? Ṣé get mi? Ní tìwòye tèmi, anybody tó bá jáde pé kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀, tí ẹ fi sílẹ̀ kó fèsì, tó bá fèsì law, at the end of the day, tí court, tí Supreme Court bá rí pé kán dá sílẹ̀, ẹ̀hẹ́, kò sí anybody bẹ́ẹ̀ ṣe lórí ẹ̀, kán jẹ́ kó fèsì ọ̀rọ̀ òfin squarely títí tí ó fi dé Supreme Court, kí Supreme Court kó dá ẹjọ́ ẹ̀. That is the best. Tí ò bá wá sí tán bá rí mú bó ṣe mú wá yìí, mo sọ mo àìmọye ìlú ni ò bá ti parẹ́ nílẹ̀ Ìgbò yẹn, àìmọye ìlú ni ò bá ti parẹ́. Àwọn èèyàn, the people flee from their ní ibi tó ti ń gbé, tó ti ń jẹun, tó ti ń mu, tó ti ń ṣègbésí ayé táwọn òbí wọn bí wọn sí, tó dàgbà sí, wọ́n fi lélẹ̀, wọ́n fi ẹlòmíì ò rọmọ ẹ̀mọ́dé ní irú ẹni yẹn lọ́wọ́ ní kan fi sílẹ̀ lẹ̀. Wọ́n ti pa àwọn èèyàn ń pa àwọn èèyàn yẹn lẹ́ ń pa.
Ọ̀dà, ẹ ṣeun, a dúpẹ́. Lórí àwọn tó ń pè fún ìwọ́gilé àṣẹ tí ààrẹ ní láti máa bójú àánú wo àwọn èèyàn, torí àwọn kan ti bẹ̀rẹ̀ sí ń pè fún pé kí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà kó tiẹ̀ wọ́gi lé agbára tí ààrẹ àtàwọn gómìnà tí wọ́n ní láti wọ́gi lé, láti máa bójú àánú wo àwọn tí ó wà ní ọgbà ẹ̀wọ̀n. Kí ni èrò yín lórí ìpè fún ìwọ́gilé ọ̀hún?
Yes, totally, èmi ò fẹ́ kí wọ́n wọ́gilé totally, but kí wọ́n ṣe àlàkalẹ̀ lórí pé àwọn èèyàn báyìí lè lè fún ní clemency.
Àwọn ìdájọ́ pé ẹ̀sùn wọn le tó báyìí, ẹ̀ lè fún wọn. Èèyàn tẹ́sùn rẹ̀ bá ti lè débi pé ó ti gbẹ̀mí èèyàn, téèyàn bá gbẹ̀mí èèyàn kan, ewu iye ẹ̀mí èèyàn tó ti gbà, bóyá ẹnìyẹn ni bàbá ẹ̀, níyà ẹ̀, àbúrò ẹ̀, ọmọ ẹ̀, ìyàwó ẹ̀, bóyá ní gbogbo wọn lọ́rọ̀ gbọ̀kú lórí ọmọ míì gan, àwọn òbí ẹ̀ nọ́ọ̀sẹ̀ pé at least tí n bá fi tó bí ọmọ bíi 60 ọdún, ọmọ mi yóò ti mọ lọ bí ọmọ 30 ọdún gbà yẹn, àbọ̀mọ 40 ọdún gbà yẹn, àbọ̀mọ bí i 25, àbọ̀mọ 20 ọdún gbà yẹn, òun náà ti mọ rí nǹkan gbèsè tó nọ́ọ̀sì ọmọ ẹ̀, tó ń gbìyànjú láàárọ̀, gbìyànjú ọ̀gbọ̀n tẹ́lẹ̀ kan dẹ̀ mú kó parí ọmọ yẹn. Sọ mi so kíjọba, kí National Assembly, kí wọ́n ṣe àgbéyẹ̀wò kínní yẹn pé àti gómìnà àti ààrẹ o, àwọn báyìí lè lè fún ní clemency, àwọn báyìí ẹ̀ lè fún wọn. Káwá ní èèyàn náà bá sọ fún pé ó pààyàn, tẹ́ ẹ wá ṣe investigation at the end of the day, tó wá pẹ́ ní ìyẹn kọ́ ló pa ẹnìyẹn, ẹ lè tú sílẹ̀. Sẹ́ǹgẹ̀tì mi pé ẹ̀bá àwọn kan ń jìyà àmọ̀dínà tó yẹ pé wọ́n láwọn náà pààyàn, tó yẹ pé wọ́n dẹ̀ pààyàn, ẹlòmíì wọ́n parọ́ mọ́ ni. Àti rí case tá a ṣe wẹ́ pé wọ́n parọ́ mọ́ ẹnìyẹn ni, tó bá àwọn tó parọ́ mọ́ padà wá bẹ̀ wá, wọ́n bẹ́ nìyẹn. Yes, so kí wọ́n ṣe àtúpalẹ̀ kínní yẹn pé anybody wáyé fún ní clemency henceforth, ẹ máa ṣe investigation yín dẹ̀, irú àwọn èèyàn báyìí lè lè fún, àwọn èèyàn báyìí lè fún wọn. Èèyàn tó wáyé pé lọ sí armed robbery ni, àbó lọ kidnap àwọn èèyàn, tó pa àwọn èèyàn, tí wọ́n dẹ̀ mú, tẹ̀dẹ̀ rí pé gbogbo genuine exhibit ni wọ́n kó dé kóòtù, tí wọ́n rí everything, irú ẹni yẹn ò nídìí tú sílẹ̀. Èèyàn tó jẹ́ pé ó lọ dúró síbì kan ní kí wọ́n máa pa àwọn èèyàn, ò ní give order kí wọ́n máa pa àwọn ẹ̀dẹ̀ wá múrú ẹni yẹn, wọ́n wá ní kẹ́ fún clemency, ẹ̀ gbọ́dọ̀ fún ní clemency, torí pé àwọn èèyàn lè ní interest lórí aburú àwọn èèyàn gan ṣe. Ẹlòmíì, business tó ń ṣe, ìgbà tí wọ́n ti múrú ẹni yẹn, business yẹn ò lọ déédéé mọ́. Ṣèbá ara nìkan tí wọ́n mú ní side ilẹ̀ Haúsá, tó jẹ́ pé láti ìlú kan tó jìnnà, láti ìlú kan tó jìnnà, mi ní dárúkọ ìlú yẹn, lé ìlú tó ti ń lọ sí ìlú yẹn bí ìbá bíi 13, 11 hours ni o, táwọn sójà mú sẹ́mọ́ tó lọ sí, ó ti ó máa ń ra, òun ló máa ń lọ supply wọn ní oúnjẹ. Àwọn bandits nílẹ̀ Haúsá ilẹ̀ máa ń supply wọn lóúnjẹ. Ó lòun ti ń sẹ́yìn láti bí ọdún 3. Irú ẹni yẹn, tó bá mú ọ̀gá bandit kan àbí tán bá pa àbí kinní kan, inú rẹ̀ ò ní dùn. Sẹ́gẹ̀t so àwọn kan tó yẹ pé wọ́n mú, tó yẹ pé àwọn náà ń tàbọ̀ fún wọn, náà ń ta àwọn kan burúkú fún wọn, tán bá mú wọn, wọ́n fẹ́ kán fi wọ́n lẹ̀ ní gbogbo agbára tó bá dẹ̀ ní ni wọ́n máa sà. So kíjọba máa ṣe investigation yẹn dáadáa, ká má jẹ́ kí ẹnìkan máa kọ́ sí wọn lẹ́nu, ká dẹ̀ jẹ́ káwọn civil society organizations kán máa wà involved nínú tó bá fẹ́ discuss clemency, because civil society organizations ni wọ́n ní àwọn cases àwọn èèyàn dání. For instance, ẹ wo ọ̀rọ̀ EndSARS. Nígbà tí EndSARS ṣẹlẹ̀, àwọn civil society organizations tí wọ́n wà involved, wọ́n submit different cases against àwọn ọlọ́pàá tí wọ́n ti ṣaburú sẹ́yìn. Wọ́n submit ẹ̀ nígbà tí ọ̀rọ̀ EndSARS ṣe rántí. So tó yẹ kó wọn dẹ̀ parọ́ mọ́ anybody wọ́n pé bó ṣe rí òun nìyẹn. So kíjọba, kí National Assembly, kí wọ́n ṣe gbìyànjú láti ṣe ìtúpalẹ̀, láti ṣe àtúnṣe pé àwọn báyìí lè fún ní clemency, àwọn báyìí lè fún wọn.
Ó dáa, ẹ ṣé, àdúpẹ́. Ǹjẹ́ wọ́n lérò pé ọ̀rọ̀ yìí, ìbuwọ́lù tí ààrẹ tó wáyé yìí, ipò lè yọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà lórí ọ̀rọ̀ òfin àti bí ìdájọ́ òdodo bó ṣe ń wáyé lórílẹ̀-èdè yìí, lórí ìfẹsẹ̀múlẹ̀ ìdájọ́ òdodo?
Sẹ́wọ̀n pé eléyìí tó ṣẹlẹ̀, kì í ṣe pé adájọ́ ló dájọ́. Agbára tó gbé wọ àwọn ààrẹ òní wọ́n lò, and àwọn ẹ̀ ṣèbí kì í ṣe ààrẹ eléyìí nìkan ní ọ̀kọ́ sí clemency. Wọ́n ti ń ṣe látàrí ìgbọ́n wọn bá jẹ́ àǹsì táwa fi rí bí ọ̀sẹ̀ 2 sí àbọ̀sẹ̀ 3, àwọn ti gbàgbé, àwọn ti rí nǹkan mìíràn gbọ́. Ẹlòmíì tiẹ̀ ti gbàgbé pé wọ́n Mariam Sanda kan, wọ́n ní kí wọ́n ti gbàgbé nìyẹn. Tó mi àwọn míì ti gbàgbé nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti gbàgbé. Ọlábẹ́lú mi gan ilé wọ́n tún fi generate social media yóò jẹ́ ká mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àmọye nǹkan míì tẹ́lẹ̀, àmọye àwọn míì ti fi sílẹ̀ sẹ́yìn tá a mọ̀ nígbà tó ti social media. So social media ló jẹ́ ká máa rí gbogbo àwọn nǹkan yẹn sìn. So èmi kàn lọ́rọ̀ àwọn ènìyàn wípé ká mọ́ káàrí ọkàn nípa ọ̀rọ̀ ètò ìdájọ́ ní orílẹ̀ Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ clemency tó ṣẹlẹ̀. There is difference between executive, judiciary and legislature. So legislature ni àwọn tó wà ní as National Assembly tó jẹ́ pé àwọn náà ń ṣòfin. So àwọn ni wọ́n gbé agbára wọ executive pé nǹkan báyìí ẹ lè ṣe. Ká nígbà tí ẹnìkan move motion yẹn pé kí clemency mọ̀ wà, ká ní àwọn tó pọ̀ jù náà bá ṣe nail ní nígbà yẹn náà, wọn ò ní fún wọn ní àṣẹ láti máa lo clemency. So judiciary náà dẹ̀ yàtọ̀. Judiciary yẹn yẹ ká máa pọ́n wọlé gan. Ẹni tí judiciary, ẹ̀ka àdájọ́, ó yẹ ká máa pọ́n wọlé.
Àwọn adájọ́ wa, ká máa pọ́n wọn lé gidi, because àwọn náà ní àwọn nǹkan tí wọ́n ń tẹ̀lé. Kì í ṣe pé wọ́n yóò mọ àwọn èèyàn lọ pádànù àbí àwọn èèyàn lọ fi sínú túbú. Rárá, àwọn náà ní àwọn òfin téèyàn bá ṣẹ̀ báyìí. And gbogbo tá à ń sọ yìí, àtọ̀dọ̀ àwọn legislature ló ti wá o. From the legislative arm ó ní kíní ẹ̀ ti lọ sí ọ̀dọ̀ àwọn judiciary náà sẹ́mọ̀ pé à téèyàn bá ṣe báyìí, nǹkan báyìí kan, téèyàn bá ṣe báyìí, nǹkan báyìí ò nìkan ṣe so.
Tẹ́ bá ní àǹfààní láti jíròrò pẹ̀lú àìkánlá ààrẹ jókòó báyìí, wá ní àǹfààní láti bá ààrẹ jíròrò lórí ọ̀rọ̀ ìbuwọ́lù ìdáríjì, kí ni ohun tẹ́ sọ fún
Tí bá rí ààrẹ, àkọ́kọ́ ni pé màá wọ fáàrẹ pé tọ̀, ǹjẹ́ ẹ ti ẹ̀ sì wádìí, má gbà, ǹjẹ́ ẹ sì wádìí fúnra yín pé àwọn tẹ́ ẹ kọ yìí, ṣé kí ni ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ gangan? Tó bá rà àwọn tí committee ni wọ́n fáwọn ẹ̀yà àwọn committee yẹn, ẹ̀yà ẹ fọwọ́ sí dúró ní fún ẹ̀yẹ wọn lọlé, àbí ẹ sọ fún wọn pé níjọ́ mi kí wọ́n bá yín dá sí mọ́. Màá lè sọ fún ààrẹ pé ààrẹ, ẹ̀yin àwọn, ẹ jẹ́ káwọn civil society organizations, ẹ jẹ́ kí wọ́n wà involved nínú another one tẹ́ bá máa ṣe. Àwọn èèyàn pọ̀ ní prison tí wọ́n ń jẹ ìyà ìmọ̀dí tí ò kí ń ṣe irú àwọn ilé tó ń ṣe àwọn ìyà tó le tó báyìí. Àwọn èèyàn wà ní prison tó pọ̀ gan tó yẹ pé ẹlòmíì bóyá ₦200,000 lásán ló need, torí ti bẹ́ẹ̀ kò kúrò prison láti bí about bí 4-5 years tó wà prison. So ẹlòmíì tó wà prison for that, ó ti lose àwọn èèyàn nílé. Kò sí Nàìjíríà nìkan, ní Amẹ́ríkà, mú wo kíní kan níjẹta, wọ́n fi woman kan sílẹ̀ lẹ̀, ilé ẹjọ́ dá woman kan sílẹ̀. Woman yẹn ti wà ní prison láti bí wọ́n sọ bí ọdún 7 àbọ̀dún 5. Wọ́n wá fi sílẹ̀ lọ, ó ti dàbí wèrè gan nínú prison. Nígbà tó jáde, ọmọ Amẹ́ríkà ni, ó ní kí adájọ́ jọ, nígbà tó tú sílẹ̀ tán, pé òun fẹ́ tọrọ nǹkan kan. Wọ́n wá ní kí ló fẹ́? Mo sì ní fídíò yẹn. Ó ní pé kánjọ pé sóun lè padà sí prison. Ó ní ó wù láti padà sí prison. Ah, adájọ́ wa bí pé ó wù láti padà sí prison for what? Ó ní because òun wà homeless, pé dẹ̀ kò sí ìrẹ̀ tó ń fẹ́, òun mọ̀ bóun fẹ́ meet rí àwọn èèyàn tó bá jáde síta, pé bọ̀ tó bá tẹ̀ wà níbẹ̀, òun máa ro àwọn nǹkan kan kó tó lè jáde. So ó dàbí pé ìjọba Amẹ́ríkà tó wá gbé kíní kan dìde gbé, wọ́n máa sáré arrange àwọn nǹkan kan fún un. So àwọn yẹn pọ̀ ní prison wáyé pé nǹkan kékeré báyìí òní irú àwọn yẹn kí ààrẹ, irú àwọn yẹn mọ túlẹ̀ lọ sẹ́rẹ́ àwọn oníwà àbàjẹ́ ńláńlá láì ẹ̀jẹ̀ wọn máa wà ń bẹ̀ tó kíkí ní àwọn pọ̀ sí, torí kó mọ̀ dàbí encouragement fún àwọn tó wà àbàjẹ́ ní society.
Ẹ ṣé, àdúpẹ́. Kó tó di pé a ó mú ìbéèrè tó kàn lórí ọ̀rọ̀ aṣojúṣòfin tẹ́lẹ̀ rí Farouk Lawan, torí orúkọ arákùnrin ọ̀hún wà lára àwọn tí ààrẹ bójú àánú wò báyìí. Ọ̀pọ̀ èèyàn náà ni ó ti ń bẹnu àtẹ́ lu ọ̀rọ̀, yàtọ̀ sí ọ̀rọ̀ tí arábìnrin Mariam Sanda yìí, àwọn èèyàn tún bẹnu àtẹ́ lu orúkọ Farouk Lawan. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ̀sùn jìbìtì ló fi kan.
Ẹ̀sùn rìbá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ gba rìbá.
Ó náà fi kan arákùnrin ọ̀hún.
Tẹ́ bá wo, àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ Farouk Lawan yẹn, lọ́kàn tèmi, kì í ṣe nǹkan tó tóbi jù lọ́kàn ti tèmi. Níwájú Ọlọ́run, rìbá nǹkan tó tóbi gidi ni, bọ̀ pẹ̀lú bọ́ọ̀ Farouk Lawan ṣe lọ yẹn, kì í ṣe nǹkan tó tóbi jù lọ́kàn tèmi. Ìdílé lè wọ́n ní Farouk Lawan pé ọgbà rìbá, olóhùn gba rìbá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ tó bí ọ̀sẹ̀ 2, ọgbà rìbá, ọgbà rìbá. Later wọ́n release fídíò ibi tí ó ti gba aṣọ kúdúrú sọ̀rọ̀ mi. In fact, bó ṣe gbà ẹ̀, ìyà tí ó jẹ̀bi mọ̀ nǹkan tí ilé ẹjọ́ sọ nípa case ẹ̀, bóyá yóò gbọ́dọ̀ yọ ọdún báyìí àbí nǹkan kan sọ̀rọ̀ mi nígbà yẹn. Bọ́ sẹ́mọ̀ ìgbà yẹn, EFCC náà ti gba, ó dà pé EFCC ti gba lára owó tán ló gbà nígbà yẹn. So ó dẹ̀ tó lọ síbẹ̀ yẹn. So irú yẹn ó pọ̀ ju òun ò ní ṣerú ẹ̀ mọ́ sẹ̀ pé rìbá ni, kì í ṣe pé ó pààyàn, kì í ṣe pé ó bá ọmọ tí ó ti pọ̀ ọmọ ọdún 18 ó bá a sùn, kì í ṣe bóyá pé ọmọ ọdún 4 ló bá sùn tó fàdí ẹ̀yà, kì í ṣe bóyá pé ó lọ digunjalè, kì í ṣe mọ̀ irú yẹn gan ó sì mọ níwọ̀nba níbi tí Farouk Lawan ó sì mọ níwọ̀nba torí pé ó jẹ́ olóṣèlú ní làwọn yẹn fi mú kankan báyẹn. At least ó sáà ti serve terms ní prison, àbí kì í ṣe pé kàn lọ bẹ́ẹ̀, kì í ṣe pé kàn lọ bẹ́ẹ̀, ó ti serve àwọn àkókò kan tó yẹ kó serve ní prison. So irú yẹn ti kọ́ àwọn èèyàn lọ́gbẹ́gbẹ́ ọ̀gbẹ́ni wá, irú àánú tí Farouk Lawan rí gbà, wọ́n bẹ̀rẹ̀ mọ́ irú ẹgbà sẹ́ẹ̀ get mi. So irú tí Farouk Lawan yẹn, mi ò fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ nǹkan tó tóbi jù, but kó náà kó turn a new leaf, kó mọ́ tó ṣe irú ẹ̀ mọ́.
Ẹ ṣé, àdúpẹ́. Lákòótán, jẹ́ ní ohun kan tàbí méjì láti sọ ká tó káàdì ètò.
Ọ̀rọ̀ mi sí àwọn èèyàn tí wọ́n gbìyànjú, tí wọ́n láwọn fẹ́ ṣe protest nípa pé.
Pé kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀ ní pé kí gbogbo wa ká máa ronú gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ká máa ronú pé àwọn tí wọ́n ti lùsẹ̀mí ara wọn nílẹ̀ Ìgbò, nílẹ̀ Ìgbò ní àtìgbà tí máa yìí tí ò sí Nàìjíríà tó ti sọ pé kán lọ mọ́ bá nǹkan àwọn èèyàn jẹ́, kán lọ mọ́ gbẹ̀mí àwọn èèyàn. Àti ẹ̀rí fọ́nrán ibi tó ti ń sọ pé kí wọ́n lọ dáná sun gbogbo Lagos State, fọ́nrán rẹ̀ wà tí wọ́n dẹ̀ ṣe é tó ẹgbẹ́ wọ́n da ẹ̀kọ́ mọ́rọ̀ EndSARS. Yes, ìdí ẹ̀, because time tó sọ kínní yẹn, time tí gbogbo kínní yẹn ni wọ́n dẹ̀ ṣe é sọ mi. Àwọn èèyàn tí wọ́n lùsẹ̀mí ara wọn, tẹ́ bá wò nílẹ̀ Ìgbò, nílẹ̀ ṣé Imo State ní àbí ìlú kan recently tí mo sọ lẹ́ẹ̀kan, orí àwọn èèyàn pọ̀ nínú igbó kan tó pọ̀ rẹ́rẹ́, orí gbígbẹ, ẹsẹ̀ èèyàn kí táwọn people yìí tí wọ́n ti pa sínú igbó yẹn. Sọ mi, so èyí ni sọ pé látòrí pé èèyàn ń jà fún referendum, èèyàn ń jà fún afẹ́túsílẹ̀ fún ẹ̀yà wa, kẹtọ́ wa máa pa àwọn èèyàn yín. Nígbà tí wọ́n bá pa àwọn èèyàn, táwọn gan lẹ́fẹ̀ẹ́ máa sọ lórí lórí. So ẹ tún mọ̀ wọ́n ni pé kéèyàn jẹ́ lẹ́nu ara lẹ́ẹ̀kan tí mo sọ pé again ni pé ẹni ẹ̀ ń jà fún ìtúsílẹ̀ ẹ̀yà yín, ọrọ̀ ajé ìlú yín ẹ̀ tún wá bàjẹ́, ẹni káwọn yìí mọ̀ sí síta tó ẹni bá jáde ẹ̀ pa wọ́n. So gbogbo àwọn nǹkan yìí, àwọn tí wọ́n fẹ́ ṣe protest yìí, mo fẹ́ kẹ́yìn náà wò pé tó wáyé pé mọ̀lẹ́bí yín ni wọ́n bá pa, inú yín ò ní dùn láti jáde. Then protest tí ẹ bá máa ṣe lọ́jọ́ Monday, èmi kàn fẹ́ rọ̀ ẹni ẹ ní ẹ̀tọ́ láti ṣe protest, ẹlòmíràn lẹ́tọ̀ọ́ láti ṣe protest, but ẹ má jẹ́ kí protest yẹn kó wà violent, kó má di pé ètò àmọ́ di ọ̀rọ̀ láàrin àtàwọn agbófinró. Then mo dẹ̀ rọ ààrẹ, next time tó bá máa ṣe clemency, kí wọ́n máa ṣe ìwádìí dáadáa àwọn tó máa fún ní clemency. Mo rọgbọ àwọn gómìnà náà tó bá máa ṣe clemency gbà míì, kán sì wádìí dáadáa, kán mọ̀ fáwọn wrong person ní clemency.
Ọ̀dà, ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yin alẹ́ kì í dùn kó pọ̀, ṣókí náà ní ọbẹ̀ oge. Bíbí náà ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa, Comrade Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí, fún pé ẹ tún darapọ̀ pẹ̀lú wa lórí ètò Ó Gbóná Fẹlifẹli lónìí. A sì tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin alẹ́ fún ìfarabalẹ̀ yín látìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò tòní. Ìrètí ti ìgbà mìíràn tá a tún máa pàdé ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlákọ̀mọ̀ Ògúnníyìn dágbére fún yín pé ká tún fi ire ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí o, ire náà ní ojú ayé ò máa rí ní dodo ọjọ́ ayé wa. Ká tún fi ire àtayọ̀ pàdé lẹ́ẹ̀kan sí i. Ó dìgbà kan náà.